Máàkù orí 12. Ó sì bẹ̀rẹ̀ sí í fi òwe bá wọn sọ̀rọ̀ pé, ọkùnrin kan gbin ọgbà àjàrà kan, ó sì ṣọ́gbà yí i ká, ó sì wá ibi ìfúntí wáìnì, ó sì kọ́ ilé ìṣọ́ sí i, ó sì fi í ṣe àgbàtọ́jú fún àwọn olùṣọ́gbà, ó sì lọ sí àjò. Nígbà tí ó sì di àkókò, ó rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ kan sí àwọn olùṣọ́gbà náà kí ó lè gbà nínú èso ọgbà àjàrà náà lọ́wọ́ àwọn olùṣọ́gbà. Wọ́n sì mú un, wọ́n lù ú, wọ́n sì rán an padà lọ́wọ́ òfo. Ó sì tún rán ọmọ ọ̀dọ̀ mìíràn sí wọn, òun ni wọ́n sì sọ òkúta lù, wọ́n ṣá a lọ́gbẹ́ lí orí, wọ́n sì rán an lọ ní ìtìjú. Ó sì tún rán òmíràn, èyí nì ni wọ́n sì pa, àti ọ̀pọ̀ mìíràn, wọ́n lù mìíràn, wọ́n sì pa mìíràn. Ṣùgbọ́n ó kù ọmọ rẹ̀ kan tí ó ní, tí í ṣe àyànfẹ́ rẹ̀, ó sì rán an sí wọn pẹ̀lú níkẹyìn. Ó wí pé, wọn ó ṣe ojúsàájú fún ọmọ mi. Ṣùgbọ́n àwọn olùṣọ́gbà wọ̀n-ọn-nì wí fún ara wọn pé, èyí yìí li àrólé, ẹ wá, ẹ jẹ́ kí a pa á, ogún rẹ̀ yóò sì jẹ́ tiwa. Wọ́n sì mú un, wọ́n pa á, wọ́n sì wọ́ ọ jáde kúrò nínú ọgbà àjàrà náà. Ǹjẹ́ kí li olúwa ọgbà àjàrà náà yóò ṣe? Òun ó wá, yóò sì pa àwọn olùṣọ́gbà wọ̀n-ọn-nì run, yóò sì fi ọgbà àjàrà rẹ̀ ṣe àgbàtọ́jú fún àwọn ẹlòmíràn. Ẹ̀yin kò ha ti ka ìwé mímọ́ yìí, òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun náà li ó di pàtàkì igun ilé. Èyí ni iṣẹ́ Olúwa, ó sì jẹ́ ìyanu lí ojú wa. Wọ́n sì ń wá ọ̀nà àti mú un, ṣùgbọ́n wọ́n sì bẹ̀rù ìjọ ènìyàn, nítorí wọ́n mọ̀ pé àwọn li ó pòwe náà mọ́. Wọ́n sì fi í sílẹ̀, wọ́n lọ. Wọ́n sì rán àwọn kan sí i nínú àwọn Farisí àti nínú àwọn ọmọ ẹ̀yìn Hẹ́rọ́dù láti fi ọ̀rọ̀ rẹ̀ mú un. Nígbà tí wọ́n sì dé, wọ́n wí fún un pé, Olùkọ́ni, àwa mọ̀ pé olóòótọ́ ni ìwọ, bẹ́ẹ̀ ni ìwọ kì í wojú ẹnikẹ́ni, nítorí ìwọ kì í ṣe ojúsàájú ènìyàn, ṣùgbọ́n ìwọ ń kọ́ni lí ọ̀nà Ọlọ́run lí òtítọ́. Ó tọ́ láti máa san owó òde fún Késárì tàbí kò tọ́? Kí àwa kí ó fi fún un tàbí kí a má fi fún un? Ṣùgbọ́n Jésù mọ àgàbàgebè wọn, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń dán mi wò? Ẹ mú owó idẹ kan fún mi wá, kí èmi kí ó wò ó. Wọ́n sì mú un wá. Ó sì bi wọ́n pé, àwòrán àti àkọlé ta li èyí? Wọ́n sì wí fún un pé, ti Késárì ni. Jésù dáhùn ó sì wí fún wọn pé, ǹjẹ́ ẹ fi ohun tí Késárì fún Késárì àti ohun tí Ọlọ́run fún Ọlọ́run. Ẹnu sì yà wọ́n sí i gidigidi. Àwọn Sadusí sì tọ̀ ọ́ wá, àwọn tí ó wí pé àjíǹde òkú kò sí. Wọ́n sì bi í léèrè wí pé, Olùkọ́ni, Mósè kọ̀wé fún wa pé bí arákùnrin ẹnìkan bá kú, tí ó bá sì fi aya sílẹ̀, tí kò sì fi ọmọ sílẹ̀, kí arákùnrin rẹ̀ kí ó ṣú aya rẹ̀ lópó, kí ó sì gbé irú ọmọ dìde fún arákùnrin rẹ̀. Ǹjẹ́ àwọn arákùnrin méje kan ti wà, èyí èkínní sì gbé ìyàwó, ó sì kú láì fi ọmọ sílẹ̀. Èyí èkejì sì ṣú lópó, òun sì kú bẹ́ẹ̀ li òun kò fi ọmọ sílẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì li ẹ̀kẹta. Àwọn méjèèje sì ṣú lópó, wọn kò sì fi ọmọ sílẹ̀. Níkẹyìn gbogbo wọn, obìnrin náà kú pẹ̀lú. Ǹjẹ́ lí àjíǹde, nígbà tí wọ́n bá jíǹde, Aya ta ni yóò ha ṣe nínú wọn? Àwọn méjèèje li ó sá ní lí aya. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, Kì ha í ṣe nítorí èyí li ẹ ṣe ṣìnà, pé ẹ̀yin kò mọ ìwé mímọ́ tàbí agbára Ọlọ́run? Nítorí nígbà tí wọn ó jíǹde kúrò nínú òkú, wọn kò ní gbéyàwó, bẹ́ẹ̀ ni wọn kì yóò sì ní ìyàwó, ṣùgbọ́n wọn ó dàbí àwọn áńgẹ́lì tí ń bẹ lí ọ̀run. Àti ní ti àwọn òkú, pé a ó jí wọn dìde, ẹ̀yin kò ti kà á nínú ìwé Mósè bí Ọlọ́run ti sọ fún un nínú ìgbẹ́ wí pé, Èmi li Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Òun kì í ṣe Ọlọ́run àwọn òkú, bí kò ṣe Ọlọ́run àwọn alààyè. Nítorí náà ẹ̀yin ṣìnà gidigidi. Ọ̀kan nínú àwọn akọ̀wé tọ̀ ọ́ wá, nígbà tí ó sì gbọ́ bí wọ́n ti ń bi ara wọn lí èrè ọ̀rọ̀, tí ó sì wòye pé ó dá wọn lóhùn rere, ó bi í pé, Èwo li èkínní nínú gbogbo òfin? Jésù sì dá a lóhùn wí pé, Èkínní nínú gbogbo òfin ni, Gbọ́, Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo iyè rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Èyí li òfin èkínní. Èkejì sì dàbí rẹ̀, fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Kò sì sí òfin mìíràn tí ó tóbi jù wọ̀nyí lọ. Akọ̀wé náà sì wí fún un pé, Olùkọ́ni, ó dára, òtítọ́ li ó sọ pé Ọlọ́run kan ní ń bẹ, kò sì sí òmíràn bí kò ṣe òun, àti kí a fi gbogbo àyà àti gbogbo òye àti gbogbo ọkàn àti gbogbo agbára fẹ́ ẹ, àti kí a fẹ́ ọmọnìkejì ẹni bí ara ẹni, ó ju gbogbo ẹbọ sísun àti ẹbọ lọ. Nígbà tí Jésù rí i pé ó fi òye dáhùn, ó wí fún un pé, Ìwọ kò jìnnà sí ìjọba Ọlọ́run. Lẹ́yìn èyí nì kò sì sí ẹnikẹ́ni tí ó jẹ́ bi í léèrè ohun kan mọ́. Bí Jésù sì ti ń kọ́ni ní tẹ́ḿpìlì, ó dáhùn wí pé, Èéṣe tí àwọn akọ̀wé fi ń wí pé ọmọ Dáfídì ni Kristi ṣe? Nítorí Dáfídì tìkálára rẹ̀ wí nípa Ẹ̀mí Mímọ́ pé, Olúwa wí fún Olúwa mi pé, Ìwọ jókòó lé ọwọ́ ọ̀tún mi títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ǹjẹ́ bí Dáfídì tìkálára rẹ̀ bá pè é lí Olúwa, níbo li ó sì ti wá jẹ́ ọmọ rẹ̀? Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì fi ayọ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ó sì wí fún wọn nínú ẹ̀kọ́ rẹ̀ pé, Ẹ máa kíyèsára lọ́dọ̀ àwọn akọ̀wé tí wọ́n ń fẹ́ láti máa rìn lí aṣọ gígùn, tí wọ́n sì ń fẹ́ ìkíni lí ọjà, àti ibùjókòó ọlá nínú sínágọ́gù, àti ipò ọlá ní ibi àsè. Àwọn tí ó jẹ ilé àwọn opó run, tí wọ́n sì ń gbàdúrà gígùn fún àṣehàn. Àwọn wọ̀nyí ni yóò jẹ̀bi pọ̀jù. Jésù sì jókòó kọjú sí àpótí ìṣúra, ó sì ń wo bí ìjọ ènìyàn ti ń sọ owó sínú àpótí ìṣúra. Ọ̀pọ̀ àwọn ọlọ́rọ̀ sì sọ púpọ̀ sí i. Tálákà opó kan sì wá, ó sọ owó idẹ wẹ́wẹ́ méjì tí í ṣe ìdá méjì owó bàbà kan sínú rẹ̀. Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé, Lóòótọ́ ni mo wí fún yín, tálákà opó yìí sọ sínú àpótí ìṣúra ju gbogbo àwọn tí ó sọ sínú rẹ̀ lọ. Nítorí gbogbo wọn sọ sínú rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìní wọn, ṣùgbọ́n òun nínú àìní rẹ̀ ó sọ ohun gbogbo tí ó ní sí i, àní gbogbo ìní rẹ̀.